A kú déédé àsìkò yìí, àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ la mú wá fún yín. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mádẹ.
Ọjọ́ Ìṣẹ́gun ni Ààrẹ Bọ́lá Tinubu kéde ìlú ò fararọ (State of Emergency) ní ìpínlẹ̀ Rivers. Níbi ìkéde rẹ̀ sí ọmọ orílẹ̀-èdè (Nationwide Broadcast) bí ó ti ṣe àwáwí ìgbésẹ̀ láti pa òfin àti ìlànà mọ́, ó ní kí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara lọ rọ́ọ̀kùn nílé fún oṣù 6 àkọ́kọ́ pẹ̀lú igbákejì rẹ̀ Ìyáàfin Ngozi Odu àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n yàn sípò fún oṣù 6, kí ó tó wá yan ajagun-fẹ̀yìntì Vice Admiral Ibok-Ete Ibas gẹ́gẹ́ bí alábòójútó ìpínlẹ̀ Rivers (Sole Administrator). Wákàtí díẹ̀ lẹ́yìn ìkéde yìí ni àwọn ológun gbàjọba ilé ìjọba ìpínlẹ̀ Rivers ní ìlú Port Harcourt. Nínú ọ̀rọ̀ọ rẹ̀ sí ọmọ orílẹ̀-èdè ní Tinubu ti ní ọkàn òun ò balẹ̀ lórí bí nǹkan ṣe ń lọ sí ní ìpínlẹ̀ Rivers tí wọn kò sì rí ọ̀rọ̀ ọ̀hún yanjú láàárín ẹgbẹ́ òṣèlú, èyí sì ti ṣe ìdáwọ́kọ̀ fún ìdàgbàsókè tí kò fún ará ìlú ní àǹfààní àti jẹ ìgbáládùn ìjọba tiwa-n-tiwa ní gómìnà àti igbákejì rẹ̀ sì kọ̀ àti kàn sí i láti béèrè fún ìkéde gẹ́gẹ́ bí ó ti wà nínú ìlànà òfin. Ìdí nìyí tí ó fi pọn dandan gẹ́gẹ́ bí ààrẹ láti kéde ìlú ò fararọ bẹ̀rẹ̀ láti ọjọ́ 18 oṣù kẹta ọdún 2025. Ìkéde yìí wáyé lẹ́yìn ìpàdé pàjáwìrì tí Tinubu ní pẹ̀lú àwọn olórí ológun títí kan ọ̀gá-lọ́gàá yányán ní ilé agbára ìlú Àbújá lẹ́yìn ìdúgbàmù tí ó wáyé lọ́nà méjì níbi ọ̀pá epo ìpínlẹ̀ Rivers. Ẹgbẹ́ gómìnà láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ti wá lérí láti tako bí wọ́n ṣe ní kí gómìnà ìpínlẹ̀ Rivers àti àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ tí wọ́n dìbò yàn lọ rọ́ọ̀kùn nílé. Nínú àtẹ̀jáde tí alága ẹgbẹ́, Gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed bu ọwọ́ lù ní àwọn gómìnà ti ké sí ààrẹ kí ó gbà wípé òun ṣe àṣìṣe kí ó sì dá àṣẹ yìí padà. Ẹgbẹ́ yìí fi ẹ̀sùn kan ààrẹ wípé ó ṣègbè lẹ́yìn pẹ̀lú bí kò ṣe ṣe àkíyèsí ipa tí Mínísítà agbègbè ilé ìjọba Nyesom Wike kó lórí fàákájàá ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers. Bákan náà ni àwọn ọmọ ẹgbẹ́ Ijaw Coalition of Concerned Ijaw Stakeholders ní ìlú Àbújá àti ẹkùn àríwá orílẹ̀-èdè náà ké sí Ààrẹ Bọ́lá Tinubu kí ó yí ìpinnu rẹ̀ padà lórí ìkéde ìlú ò fararọ tí ó ṣe kí ó sì dá Gómìnà Siminalayi Fubara padà. Ṣùgbọ́n ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti wá bu ọwọ́ lu ìgbésẹ̀ ààrẹ nípasẹ̀ àkàálẹ̀ ohùn (voice note) pẹ̀lú ọmọ ilé ìgbìmọ̀ 243 tí wọ́n wà níjókòó níbi ìpàdé tí ó wáyé ní Ọjọ́bọ̀. Lẹ́yìn èyí ni wọ́n ní kí ilé aṣòfin gbé ìgbìmọ̀ dìde tí yóò wá ojútùú sí ìṣòro ìpínlẹ̀ Rivers kí àlàáfíà lè jọba. Bákan náà ni ilé fẹ́ kí àwọn aṣòfin gba ìjọba ìpínlẹ̀ Rivers fún oṣù 6 tí wọ́n fi ní kí àwọn aṣòfin ìpínlẹ̀ Rivers lọ rọ́ọ̀kùn nílé. Ìjọba àpapọ̀ ti darí 10,000 òṣìṣẹ́ àjọ ààbò ara ẹni làbò ìlú NSCDC lọ ibi ọ̀pá epo láti dènà ìdúgbàmù bí èyí tí ó wáyé láàárín ọjọ́ Àìkú sí ọjọ́ Ìṣẹ́gun ní ìpínlẹ̀ Rivers. Agbẹnusọ fún àjọ NSCDC Afọlábí Babátúndé fìdí èyí múlẹ̀ fún akọ̀ròyìn bí ó ti ṣàlàyé wípé àwọn ní ojúṣe láti dáàbò bo àwọn ohun èlò tí ó ṣe kókó, pàápàá jùlọ ọ̀pá epo ní ẹkùn Niger Delta. Wọ́n wá ṣe ìkìlọ̀ tako àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi yìí kí wọ́n dẹ̀yìn nítorí 10,000 òṣìṣẹ́ NSCDC ni yóò darapọ̀ mọ́ ẹ̀ṣọ́ aláàbò yòókù láti pèsè ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti kọ̀rọ̀ ojú sí bí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti akọ̀wé ẹgbẹ́ wọn Senator Ajíbọ́lá Basiru ṣe ń ké sí Ààrẹ Bọ́lá Tinubu kí ó kéde ìlú ò fararọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí ó ti ṣe ní ìpínlẹ̀ Rivers. Kọmíṣánná fún Ìròyìn Kọ́lápọ̀ Álímì ṣe àpèjúwe ìpè yìí ní ìwà ìkà àti ìmọtara-ẹni-nìkan tí ó lòdì sófin. Bákan náà ni agbẹnusọ fún ẹgbẹ́ PDP ní ìpínlẹ̀ Ọládélé Bámijí fi ẹ̀sùn kan Basiru àti APC wípé wọ́n ń gbìyànjú àti já agbára gbà láti ẹ̀yìn nítorí ìjákulẹ̀ tí wọ́n bá pàdé níbi ìdìbò.
Ṣùgbọ́n agbẹnusọ APC Kọ́lá Ọlábísí sọ nínú àtẹ̀jáde wípé ìpè fún ìlú ò fararọ ṣe pàtàkì látàrí àwọn àṣemáṣe tí Gómìnà Adémọ́lá Adélékè ti ṣe. Ó ní kò sí ẹ̀ṣẹ̀ tí Gómìnà Fubara ṣẹ̀ tí Adeleke náà ò ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wá gba Bashir àti APC ní ìmọ̀ràn kí wọ́n má ba àlàáfíà tí wọ́n ń jẹ ìgbáládùn rẹ̀ lọ́wọ́lọ́wọ́ jẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nítorí ìyàtọ̀ wà nínú ìṣẹ̀lẹ̀ tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ti Rivers. Olùdíje du ipò gómìnà àná láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Èkó, Dókítà Abdulazeez Adédìran tí gbogbo ènìyàn mọ̀ sí Jandor ti bọ́ọ̀dì sí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Jandor ṣe ìkéde yìí lọ́jọ́ Ajé níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé nínú ọ́fíìsì rẹ̀ ní Ìkẹjà, ìpínlẹ̀ Èkó. Èyí wáyé lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí ó kọ̀wé fi ipò sílẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Jandor ṣe àwárí rògbòdìyàn tó ń lọ láàárín ẹgbẹ́ PDP àti àìníbàáwí (lack of discipline) gẹ́gẹ́ bí ìdí tí ó fi fi ẹgbẹ́ PDP sílẹ̀ bí ó ti fi ìjákulẹ̀ rẹ̀ hàn lórí bí ẹgbẹ́ kò ṣe lè yanjú rògbòdìyàn àárín ẹgbẹ́ tí ó jẹyọ nígbà ìdìbò gbogboògbò ọdún 2023. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìdí tí ó fi fi APC sílẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó ní òwe Yorùbá náà sọ wípé bí obìnrin ò bá tọ́lé ọkọ méjì wò kò lè mọ èyí tí ó dára jù. Ó ní ẹgbẹ́ òṣèlú APC ní adarí gidi tó ṣe wípé bí kò bá tiẹ̀ fa ẹní tẹ́ wọn lọ́rùn sílẹ̀, ó máa ń dúró ti ẹni wọ́n bá fà kalẹ̀ láti rí i dájú wípé ó ṣe àṣeyọrí. Yàtọ̀ sí PDP tí wọ́n ní adarí tó tún ń ṣiṣẹ́ tako ẹgbẹ́ rẹ̀. Ọ̀wọ́ngógó inflation lórílẹ̀-èdè Nàìjíríà tún ti já wálẹ̀ sí 23.18% nínú oṣù kejì ọdún 2025 láti 24.48% tí wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀ nínú oṣù kìíní gẹ́gẹ́ bí owó oúnjẹ ṣe ń wálẹ̀. Àjọ National Bureau of Statistics ni ó ṣe àfihàn yìí nínú àkọọ́lẹ̀ Consumer Price Index tí wọ́n yọ̀ǹda ní ọjọ́ Ajé. Èyí ṣe àfihàn wípé ọ̀wọ́ngógó oúnjẹ ń fi 2.57% já wálẹ̀ lóṣooṣù. Bákan náà ni inflation wálẹ̀ sí 23.51% nínú oṣù kejì ọdún 2025 yàtọ̀ sí 37.92% tí wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀ nínú oṣù kejì ọdún 2024. Àjọ NYSC ti fi dá àwọn agùnbánirọ̀ lójú wípé owó oṣù wọn yóò lékún sí ₦77,000 bẹ̀rẹ̀ láti inú oṣù kẹta ọdún 2025. Níbi ìjíròrò pẹ̀lú àwọn agùnbánirọ̀ tí ó wáyé ní Ọjọ́bọ̀ ní ọ̀gá àgbà fún àjọ NYSC, Brigadier General Ọlákúnlé Olúṣèyẹ Nafiu ti fìdí ẹ̀ múlẹ̀ wípé sísan owó wọn yóò bẹ̀rẹ̀ láìpẹ́. Níbi ìpàdé tí ó wáyé ní Wuse àti Garki ní ẹkùn iléeṣẹ́ àjọ NYSC ìlú Àbújá ni wọ́n ti sọ̀rọ̀ lórí ìdádúró owó àwọn agùnbánirọ̀. Bí wọ́n ti gbà wọ́n nímọ̀ràn kí wọ́n ṣe sùúrù gbájú mọ́ iṣẹ́ ìríjú wọn. Bákan náà ni wọ́n pè fún àtìlẹ́yìn àwọn tí ọ̀rọ̀ kàn. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti olùdíje du ipò ààrẹ àná níbi ìdìbò gbogboògbò ọdún 2023, Ọmọyẹlé Sowore ti fi àtìlẹ́yìn rẹ̀ hàn sí Uche Rita Uguamaye, agùnbánirọ̀ ọmọbìnrin tí wọ́n dá lẹ́kun lórí àfihàn fídíò níbi tí ó ti bu ẹnu àtẹ́ lu ìṣèjọba Bọ́lá Tinubu. Nínú àfihàn fídíò ní Sowore ti ṣàlàyé wípé òun ti ní ìpàdé pẹ̀lú ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀ Uguamaye ní ìpínlẹ̀ Èkó, àwọn sì ti sìn ín lọ ọ́fíìsì àjọ NYSC tó wà ní ìjọba ìbílẹ̀ pẹ̀lú ikọ̀ agbẹjọ́rò. Àìpẹ́ yìí ni ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀ yìí di ìlúmọ̀ọ́ká lẹ́yìn tí ó ṣe àfihàn bí ó ṣe ń kérora lórí ìṣòro orílẹ̀-èdè lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ TikTok. Ó ní òfin ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu túbọ̀ kóbá ọrọ̀ ajé orílẹ̀-èdè. Lẹ́yìn èyí ni ó ṣe ẹ̀sùn wípé wọ́n ń dúnkookò mọ́ ọn lórí ẹ̀hónú tí ó ṣe tí èyí sì ti dá awuyewuye sílẹ̀ bí ó ti ṣe àfihàn ìwé ìpè tí àjọ agùnbánirọ̀ fi ránṣẹ́ sí i láti fi ara hàn ní ìjọba ìbílẹ̀ Etí-Ọ̀sà ní ọjọ́ Ajé láago 10 òwúrọ̀. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ti gba iyì lọ́dọ̀ àwọn olólùfẹ́ àti alátìlẹ́yìn wọn lẹ́yìn tí wọ́n gbo ewúro sí ojú Rwanda pẹ̀lú àmì ayò 2-0 níbi ìdíje Ife Àgbáyé 2026 FIFA World Cup tí ó wáyé ní ọjọ́ Ẹtì ní Kigali. Níbi ìpàdé àkọ́kọ́ Ìpele àkọ́kọ́ ni Victor Osimhen ti gbá pọ́ìntì 3 fún àwọn ará Eric Chelle. Èyí ni ó ti Super Eagles wọ ìpele kẹta Group C tí wọ́n fi wà lẹ́yìn South Africa tí àwọn náà ní 2-0 tako Lesotho ní ọjọ́ yìí kan náà.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.